Ètò ọ̀hún ló fi ààyè sílẹ̀ kí àwọn olùdìbò lè fi orúkọ wọn sílẹ̀ kí wọ́n lè kópa nínú ìdìbò tó ń bọ̀ ní ọjọ́ iwájú. Alábòójútó fún ètò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Fèyíjìmí Ṣàṣèyí, sọ pé àwọn tí ó ní ẹ̀tọ́ láti fi orúkọ sílẹ̀ ní ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti pé ọdún 18 tí kò sì tíì fi orúkọ sílẹ̀ kó tó di sáà èyí tí wọ́n forúkọ sílẹ̀ yìí, àti wípé ẹni náà tún gbọ́dọ̀ jẹ́ pé ó ń gbé agbègbè tàbí ó ń ṣiṣẹ́ tàbí pé ó jẹ́ ọmọ ìjọba ìbílẹ̀ kan tí ó wà ní abẹ́ àwọn agbègbè tí wọ́n ti ń fi orúkọ sílẹ̀. Ó fi kún un wípé ẹni náà tún gbọ́dọ̀ fi ara hàn ní ibùdó tí wọ́n ti ń fi orúkọ sílẹ̀.
Fún àwọn tí kò tíì forúkọ sílẹ̀ rárá ni o, àwọn tó pé ọdún 18. Àwọn tí káàdì wọn bá sọnù, ó ní bá a ṣe ń ṣe. Wọ́n ń pe àwọn kan ní online. Àwọn bàbá wa àti àwọn màmá wa kan, ẹbí àwọn ọmọ yín kan fi hàn yín, ó níbi tẹ́ ẹ máa tẹ̀ ńbẹ̀ tẹ́ ẹ ti máa ṣe. Tí kò bá dẹ̀ yé yín, a ní àwọn iléeṣẹ́ wa káàkiri ìjọba ìbílẹ̀ ní Ogun State tí ẹ lè yà sí láti béèrè pé báwo lẹ ṣe máa ṣe. Àwọn tí káàdì wọn bá ti bó lójú, gbogbo ẹ̀ náà ni ìjọba fẹ́ bá wa pààrọ̀.
Ó fi kún un wípé ètò ọ̀hún ni yóò wáyé fún ọdún kan gbáko, ó sì ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2025, èyí tí ó máa wáyé ní agogo 8 òwúrọ̀ títí di agogo 3 ọ̀sán láti ọjọ́ Ajé títí di ọjọ́ Ẹtì, tí ìpele àkọ́kọ́ yóò wáyé ní ọjọ́ 18 oṣù kẹjọ sí ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2025, tí yóò sì pèsè àyè sílẹ̀ fún àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi orúkọ sílẹ̀, àwọn tí wọ́n fẹ́ gbé orúkọ wọn láti agbègbè kan lọ sí ibòmíràn, àwọn tí káàdì ìdìbò alálòpẹ́ wọn ti sọnù tàbí tí ó ti bàjẹ́ tí wọ́n fẹ́ gba ìmíràn, àti àwọn tí wọ́n fẹ́ ṣe àtúnṣe sí àkọsílẹ̀ orúkọ tàbí àwọn ọjọ́ ìbí wọn. Alábòójútó náà ni ó sọ pé yàtọ̀ sí àwọn tí ó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi orúkọ sílẹ̀ ní titun, gbogbo àwọn ẹ̀ka tó kù ni ó lè wáyé ní orí ẹ̀rọ ayélujára
www.cvr.inecnigeria.org.
Ẹ̀wẹ̀, àwọn tí ó ń forúkọ sílẹ̀ ti ń lọ sí àwọn agbègbè ìforúkọsílẹ̀ ní ìjọba ìbílẹ̀ 20 tó wà ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti sọ pé ètò náà ń lọ ní gerege. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.